Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Téèyàn bá wá Ọlọ́run ẹ̀ tó bá ti mọ̀ pẹ̀lú sí àbí ṣùgbọ́n kan náà rẹ̀, ó ti mọ oṣù ọgbọ́n, ti mọ ibi tí tó wọ̀n dé. Nǹkan tí yóò jẹ àwọn èèyàn wa lógún jù òun ni ìgbàgbọ́. Ìgbàgbọ́ yẹn dẹ̀ ló jẹ́ kí gbogbo wa sì máa ṣẹ̀mí. Tí kò bá sí ìgbàgbọ́ yẹn mọ́, mi ò gbọ́dọ̀ tó máa ṣẹ̀mí mọ́. Ẹni tí ò bá nígbàgbọ́, bó ti lè fọlọ́run fún gbogbo nǹkan lówó, kó jogún ayé, kó pọ̀ rẹpẹtẹ, tí ò bá ti nígbàgbọ́, gbogbo àwọn nǹkan tó ní yẹn, ó kàn manage fáwọn èèyàn. Ìgbàgbọ́ yẹn ló wá ń jẹ́ kẹ́rù bà mí àti point èèyàn pọ̀ gan. Àti wọn kékeré wọn máa ń dáṣà wá ní igi tó bá dáa nígbó, igi tó rẹwà nígbó, wọn ní kì í pẹ́. Ó wá jẹ́ kẹ́rù máa bàyàn. Ẹ àti wọ́n ń sọ yẹn akéré ńgbà yẹn. Tọmọ kékeré bá ṣe nǹkan ní àsìkò tí ó kéré tí àwọn àgbàlagbà wọ́n dẹ̀ wà lórílẹ̀, àjèjì ká má máa lọ rò pé ṣé kìí ṣe pé
Ọjọ́ kú ẹ̀ fẹ́ yá báyìí.
Ti ń yá, ó ti fẹ́ yá báyìí, because tọmọ kékeré bá ń ṣe nǹkan yẹn lójú àwọn àgbàlagbà, belief àwọn èèyàn ni pé ó ń jẹ́ kẹ́rù báyọ̀. Àwa ń dà alágbà díẹ̀ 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 títí. Mo rántí gbà tí máa pé 39, ẹ̀rù ń bà mí. Èmi dẹ̀ ti ń sọ fún, èmi ti ń sọ nínú ara mi pé tí n bá ní orí ọ̀fẹ́ àti, because mo wo àwọn èèyàn méjì kan gbà yẹn tí wọ́n máa ń fi ọ̀rọ̀ wọn ṣe àdúrà. Ìkan nídìí iṣẹ́ orin, ìkan yòókù nídìí ìgbàgbọ́ pé Jesus Christ pé ó kú at 33. So when I was 29 year old, òkìkí yẹn pọ̀ 29, òkìkí yẹn pọ̀ gan. Ẹni tó bá trace history wá sí wa rí pé ní 29 time yẹn, òkìkí yẹn pọ̀. I was well celebrated more than even the one we are seeing now. Ó wá jẹ́ kẹ́rù bà mí gan pé, ah, 33, Jésù Ọlọ́run gbọ́ àfọ odò yẹn. Then in the 30s náà, ẹ̀rù ń bà mí pé àwọn Elvis Presley tí wọ́n ṣe gbogbo nǹkan kan lógo lórí orin kíkọ, àwọn náà lọ ní that period yẹn náà làwọn náà lọ. Ó tún jẹ́ kẹ́rù bà mí pé ok, màá máa sá pamọ́. So gbogbo birthday tẹ́ máa ń ṣe fẹ́mi yẹn, for every birthday tí mo ti yọ owó lápò mi fi celebrate birthday nsìn, I think that is my 39 birthday. 40th ni wọ́n celebrate Program àti báyẹn ni àwọn èèyàn ti máa ń celebrate it.
tó dẹ̀ lè sùn.
Even when I do not want to celebrate, I will just see that ó ti become a thing táwọn èèyàn máa celebrate. Oníjíjẹ máa gbé wá, onímọ̀ máa gbé wá, ẹgbẹ́ máa gba sí àwọn ìjẹ́ kí n mọ̀. Akọ̀dí ní àárọ̀ ọjọ́ yẹn, máa kàn dín rérò àárọ̀ oúnjẹ ó jẹ́ kẹ́rù bà mí lóòótọ́. Èyí tó wá bà mí lẹ́rù jù níbẹ̀ ni pé lẹ́yìn àfáà bá ń sọ pé Rasulullah ipò lọ ní 63, ẹni tó bá kú before 63, wọ́n ṣì wà lábẹ́ òkìkí yẹn náà ń pọ̀ pé ìgbàgbọ́ oníkálukú ṣe mú gbàgbọ́ ẹ̀, òun ló mọ̀. Ṣùgbọ́n ìgbàgbọ́ tèmi ò nígbàgbọ́ nú ẹ̀, onígbàgbọ́ ẹni tó ń jókòó sí mọ́ṣáláṣí 24 hours yóò lè pín nǹkan tó wà lọ́wọ́ ẹ̀fẹ́ níbi tí ò lóore ro tó bá kírun jù bẹ́ẹ̀ lọ, ọlọ́mọ́kà jù bẹ́ẹ̀ lọ, wọ́n fi àjẹrẹ ẹni. Ìgbàgbọ́ nínú yẹn máa ń gbéra mi pé ká ṣáà try ká ṣe ìgbà tí ká ṣe ní dáadáa, so that in the end a kúrò pẹ̀lú Ọlọ́run ọba ẹ̀ níjọ́ tí ó bá máa ṣe ìdájọ́ ẹ̀ tó ti ṣe. Tó wá bà mí lẹ́rù jù nígbà tí Alhaji Barrister ọ̀gá mi wá kú. Wọ́n ń bà mí láti ìgbà yẹn títí di èmi tá à ń sọ̀rọ̀. Síkírù tó fi gbogbo agbára Ọlọ́run ló fi ṣe kìkì ara ó lọ before 63. Tí ìwọ Ọlọ́run bá lè bá mi ṣe. Ẹni dẹ̀ yìí yẹ and to the service of the mankind. Wọ́n á gbàdúrà. Ẹ wá wo bí gbogbo nǹkan yẹn ṣe wá ń fọ́lẹ̀. Máa ṣe rí Máyégún Yorùbá funfun ni, kì í ṣe dúdú. Àbí ìdí tí mo ṣe adapt all white nìyẹn. Wọ́n jẹ́ kí n understand pé Máyégún alálàáfíà ló ń jẹ́ Máyégún. Ibi tí nǹkan bá ti bàjẹ́, tí presence Máyégún bá débẹ̀, gbogbo nǹkan yẹn ó máa tutù. Gbogbo nǹkan tí kò mọ́, tí Máyégún bá débẹ̀, ìmọ́lẹ̀ á tàn sí, á pẹ̀tù sọ́tún, á pẹ̀tù sọ́tún. Wọ́n á ti wá ń determine mind mi pé this is the kind of assignment tó wù mí.
Ṣe ti pẹ́.
Kí n gbà pé tó wà ní ọwọ́ mi àti ara mi tẹ́tẹ́lẹ̀, ìyẹn kan ni ò wá jẹ́ kí n rójú oorun títí di àárọ̀ yìí. Àná à ń celebrate lánàá. Tí wọ́n bá ń ka ọjọ́, tí wọ́n bá tí àná yẹn bá short, èèyàn àwọn ẹni tó ń tó láti pé 63 tó bá kú ní a night before, 62, 62 ló máa kà fún. 62, 62 ló máa kà fún.
Ṣe gbọ́ yìí, ṣé kò lè wá pé mọ́ kí wọ́n.
Ara mi kàn ṣe.
Kò lè yá bàbá.
Mo tilẹ̀kùn mọ́rí ní ìjẹta wá sọ́dọ̀ yín, mo tètè dìde ńbẹ̀. Àdúrà náà pè mí fún tilẹ̀kùn mọ́rí pé àdúrà ìṣà 63 yìí o, Ọlọ́run jẹ́ kó pé o. Ẹ̀rù tó bà mí ni pé àwọn tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ ju tèmi lọ tí ò pé yẹn, wọn ò ṣe kankan fọlọ́run. Rasulullah àti fi rí ẹni.
Sallallahu alaihi wa sallam.
Ìjọba yìí. Gbogbo àwọn tó ti lọ before ọmọ tó pé 63.
Sallallahu alaihi wa sallam.
Nígbà tó wà mẹ́ ẹ̀bẹ̀ ìkan ní eré tó tún kù tí mo tún máa sá nìyẹn. Eré ẹ̀ náà ló kù lọ́wọ́ bàbá mi máa kú. Ọlọ́run kò fi ṣe
Lágbára Ọlọ́run.
Ọlọ́run kò ṣe o.
Àmín o. Àmín Allah.
Àìfó. Orin kan tó wà ní pé igi tẹ́rẹ́ yẹ gbó o, Òṣùmàrè yọ̀run. Igi tẹ́rẹ́ yẹ gbó o, Èṣùmàrè yọ̀run. Ayé wá sí òye wa o.
Ikú ò gbọ́dọ̀ pa fún wa.
Igi tẹ́rẹ́ yẹ gbó,
Òṣùmàrè
Ó wà ní yàrá tó ti jáde.
Igi tẹ́rẹ́ yẹ gbó, Òṣùmàrè yọ̀run.
Aláyìndé yàyé o, ikú
ò gbọ́dọ̀ pa fún wa.
Ti dára, òní ò bàjẹ́, má fọlá bà ẹnu jẹ́.
Àná ti dára, òní ò bàjẹ́.
Máyégún àná ti dára,
òní ò bàjẹ́, má fọlá bà ẹnu jẹ́. Àná ti dára, òní ò bàjẹ́, má fọlá bà wá.
Òkè Aláyìndé wà á pẹ́. Ọlásùnkànmí wà á pẹ́ o. Wà pẹ́rẹ́ ni, wà pẹ́rẹ́ ni, wà pẹ́rọ́ mọ́ rẹ̀. Aláyìndé wà á pẹ́.
Ó ṣáà ti mọ̀ pé ò lẹ́nìkan, Olúwa. Ó ṣáà ti mọ̀ pé ò lẹ́nìkan, àfi wá sí lé ẹ̀ lọ́wọ́. Àfi wá sí lé ẹ̀ lọ́wọ́. Láìlá ìlàlá òmàlú àlá láìlá ìlàlá òsàmàdù àlá láìlá ìlàlá òfàrídù àlá.
Salamu karim.
Bàbá Máyégún ẹgbà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwò.